نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
Sallallahu alaihi wasallam.
إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adáwọ̀pẹ́ fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí ìṣe wa tá máa ń gbìyànjú àti túnra létí ọ̀rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba tó ṣe rọrùn fún wa láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, lílò rẹ̀ másájú rọrùn fún wa.
Allahumma amin.
Ọ̀rọ̀ tí a ń bá lọ nípa ọ̀rọ̀ bídíà súnnà, a gbèsègbè kan náà nítorí ìdí pàtàkì kan, ó jẹ́ kó náà pàtàkì, àmọ́ bẹ́ẹ̀ bá tó ní nǹkan tó tún pàtàkì tó pàtàkì, so ká padà á fi yún á gbé yún náà, á padà mú yún. Ní ọ̀sẹ̀ tó kọjá, bàtà bá tá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn tó káwalá tó káwalá tó káwalá, àwa bá ẹnu bá ọ̀rọ̀ débi ọ̀rọ̀ irun, débi pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀run kí àbàtàn ajẹ́ lóko sẹ́lẹ̀ kan wá ní pé ká tiẹ̀ mú ọjọ́ kan ká fi kọ́ra wa bá ti kírun. Eléyìí ó lè rí bákan létí ẹlòmíì, ọkọ̀ àrùn ìrun tán ti ń kí dẹ́ pé gan-an bá ti kínu ìyá rẹ̀ wọn èbí òótọ́ náà. Wàláhì alazim, ó nídi kíkọ́ o. Táwa kàn fẹ́ tana lókù, tá a sì fẹ́ fi ọwọ́ ra wa lérí, ẹjá fọ́ra wa lérí. Ìrun nídi kí yóò kọ́ practical, practical, kéèyàn rí ẹni kan dún wá jùyàn báyìí kó wá practice ẹ̀, ó tayọ pé mo kánú tíra kí máa kí kò possible. Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Jibrilu kọ́ wọn kí. Ànábì sallallahu alaihi wasallam ó dún wájú àwọn sọ̀hábà lérí mímbàrí báyìí, lérí pákó, ó dún wájú wọn kó tó di pé ó máa kí, ó máa wò ó ní o, ó wá practice bá ti ń segin nìyí, bá ti ń kírun kọ́ wọn.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá wọn ń ka hadithu tẹ́ ń ka àwọn tíra fiqh, ẹ máa rí ọ̀rọ̀ àwọn sọ̀hábà tí wọ́n ń gbẹ̀gbà wá pé ìkọ̀ọ̀kan náà àwọn oníkọ̀ọ̀kan nígbà tó wà lọ́dọ̀ àwọn akéwú rẹ̀ yóò máa sọ fún yín pé ẹ jẹ́ ń kọ́ yín gẹ́gẹ́ bí mo ṣe rà nábì tí ń kírun.
Sallallahu alaihi wasallam.
Oníwádìí yóò àkọ́ wọn tó fi dò ní báyẹn sí ń kọ́ àwọn èèyàn náà. Àfáwà Nasiruddin Al-Albani rahimahullahu ta'ala àgbà àfáà ni. Àwọn tí wọ́n ń jókòó lọ́dọ̀ àwọn Albani tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ wọn, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, irú wa yóò lè dé bẹ́ẹ̀. Àfáwà Nasiruddin Al-Albani rahimahullah, àwọn táwọn ń kọ́ lẹ́kọ̀ọ́ ó kíláàsì ni, irú wa yóò lè dé bẹ́ẹ̀. Àbàtàn jẹ àwọn dókítà tí wọ́n kí ó gba dókítà, àwọn ni wọ́n ń jókòó níwájú wọn. Tó ń ti bẹ́ẹ̀ náà, nígbà tí wọ́n dé, tí wọ́n bá ọ̀rọ̀ débi irun, wọ́n kọ́ wọn báyìí, àwọn náà wọ́n gbé tírà kalẹ̀, wọ́n á practicalize lójú wọn. Ṣìrún ní kí yóò rẹni tó kọyìn àwọn ẹ̀tàn àjọ lókù. Tá a bá bẹ̀rẹ̀ sí ní kí ní sin ìyá rí pa mọ̀ kí púpọ̀.
Kàlọ́pàá mọ̀lọ́pàá mọ̀rún kí. Àmọ́ àpàdé ní 2000, year 2000, wọ́n ṣe dáwọ́rà kan ní Adéta. Nínú àwọn program tó wá fi síbẹ̀ ni pé wọ́n kọ́ àwọn kí. Ọ̀pọ̀lọpọ̀ átà lọ níjọ́ náà, gbà tó di pé ẹ̀kọ́ àwọn kí wàhálà yẹn kí ní ipò jàre, gbogbo nǹkan lẹ́mọ́ rò pé nǹkan lẹ́mọ̀. Àmọ́ wọ́n wá fi top program kan sí ẹ̀yìn ìrun kíkí, òun ló yá dúró. Ká ní pé kò sí program kẹsí program ni a ní dúpọ́ sí kírun jọ náà ká kọ́ sí kí wọ́n akọ wa. Èmi wọ́n àṣẹ́sẹ̀ ara mi. Bí mi ṣe ń kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú eléyìí 50%, 50%, 50 ni o. Ó tàn pé bàbá dálẹ̀ bàbá tó sàdé sí yìí, mo fọ́lọ̀ ń búra nínú mọ́sálásí 20%.
100%.
A ní 20, ẹlòmíì ní wọ́n 10 níbi irun tí kí. Mo fọ́lọ̀ ń búra. Irun tí ànábì táwọn èèyàn ń kí lójú ayé ànábì tánábì ń kí fún wọn, mo fọ́lọ̀ nígbà tí wọ́n dárun kí láwọn sọ̀hábà tí wọ́n sẹ máa kí wájú ànábì o.
Sallallahu alaihi wasallam.
Àmúgbà tí wọ́n dá kí fúnra wọn, ó ká ànábì lájọ náà. Ànábì ní ẹwọ́lé bí sí ń kírun ẹ̀ tí èwo náà. Ànábì yẹn sábà correct yẹn public. Tani bá fẹ́ correct in public, yóò ní àwọn nǹkan máa ń ṣe báyìí, àwọn nǹkan máa ń ṣe báyìí. Ẹ ní mẹrin tí ń bá wí, bọ̀tẹ́ tí ń bá wí mọ̀ pé òun náà ń bá wí. Àmọ́jọ́ náà ànábì ní ẹni sùúrù atarawna hadha, ànábì wa náwọ́ sí, ànábì yẹn ṣe rú ẹ, ẹ wo eléyìí, ẹ wo eléyìí, kálukú wa dojú, ẹ sáà wo bí ṣe ń kírun, ẹ sáà wo bí ṣe ń kí.
Sallallahu alaihi wasallam.
Bí ẹ bá kíkú báyìí, ànábì ní kò kú lórí Islam. Mo fọlọ́ ń búra. Bí ẹ bá kírun pélé sí kú báyìí, kò kú lérí Islam. Islam tọ́nà fi rán kọ́lá rẹ̀ pé sọ́nù lérí Islam tọ́nà fi ní ànábì wallahi kò kú lérí, ànábì sọ bẹ́ẹ̀.
Èmi o. Sallallahu alaihi sallallahu alaihi wasallam.
Ẹnìkan náà ló tún kírun jọ kan, ànábì wá ń wo bí ṣe ń kírun látòkè délẹ̀, ó wá sálámà tọ́nà bá ànábì sáábẹ́ ni o, kò sì gba Islam o. Àmọ́ jọ tí ó dákí fún rẹ̀, ànábì ní irji'i fasalli fa innaka lam tusalli. Sọ nínú tó kí nísìn lọ́tún kí ọ kírun. Irun kò sí ládàrún, kò sí ìkíní kan pìsẹ̀ tí ń bẹ́ o, wọ́n bá fẹ́lẹ̀ ọfẹ́lẹ̀ náà o. Bí yóò bá ti rírun kí kò rí kínú. Àwọn kẹ́ ọ̀tẹ̀ gba tẹ́ni wọ́n fún ọ, wọn ní fún ọ, wọn ní fún yàn. Ànábì wa ní sọ́lù, ẹwà dísì lálàáfíà, sọ́lù kama ra'aytumuni usalli. Bẹ́ẹ̀ bá kírun o, ṣe rí bẹ́ẹ̀ tí nígbà tó kọ́ wọn tán ni o, bẹ́ẹ̀ ti rí bí mo ṣe kì yìí ní ẹ máa kì. Àwọn àfáwà ni a jẹ́ pé bí yóò bá kírun, ìrun tọ́lọ̀ wọn tẹ́wọ́ gbà, ní tí wọ́n ń pè ní ìrun, ní tí wọ́n ń pè ní Àbíkẹ́ kí bá nàbí ṣe ń kì.
Sallallahu alaihi wasallam.
Àwọn sísí kan bẹ nínú òun tí ẹ bá ń wo àwọn èèyàn. Ẹlòmí ẹsà àfilẹ̀ bá ń yarí, àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ò dáa ni o. Ẹsà àfilẹ̀ bá náà, Ọlọ́run ló mẹ́ni ẹ̀. Ọlọ́run mẹ́ni ẹ̀ bó. Ọ̀gá ní 2 plus 2 njọ́ tán kọ́ kíláàsì fọ́ wọn pé wọ́n wá kọ síìsì. Ọlọ́run ló mẹ́ni ẹ̀, wàláhì ìṣòro lọ́gbà. Ọlọ́run sá ṣàánú wa, yóò dá ṣẹ́ wa pọ̀ mọ́ táwọn ẹni rẹ̀, ajẹ́pẹ́ ní ibú ni wọ́n nù. Bọ́ bá tọ́kọ́ Ọlọ́run ó dá sẹ́yìn pọ̀ mọ́ táwọn ẹni rẹ̀, ìwé iṣẹ́ ẹni rẹ̀ nu, Ọlọ́run sì ń gbàpọ̀ láíláí. Torí wọn náà lè gbà kọ́ ra gàrí lọ́jà kán ní afẹ́ mi lọ, wọn á mọ èèyàn nìkan bù sí fún ọ. Kò sí sí bẹ́ẹ̀. Àbí ká kọrùn kí yàmà ìdákùn Ọlọ́run, kì í sí ọ̀rọ̀ gbéraga o. Bí ẹ bá ní gbéraga níbi ọ̀rọ̀ ẹ̀sìn, ó lè mú wọnà Ọlọ́run. Tó bá dijú àlìkìyámà, Ọlọ́run challenge wa o. Alam ya'tikumun nadhir. Tó bá dijú àlìkìyámà, ọlọ́mọ sí alọ́mọ náà o, ọlọ́mọ jẹ́ àwọ̀ náà o.
Allahumma Allahumma
Tó bá ń ti àwọn ọmọ náà lọ, tó bá ń ti wọn lọ, àwọn màláíkà ti rí náà bẹ́ẹ̀ ṣe rí. Ìgbà tí ànábì ń ròyìn iná, tí ẹ bá rí tánàbì ti ròyìn iná Jahannama, mú fọlọ́n búra, ẹ sì máa sun ẹkún.
sallallahu alaihi wasallam.
Ànábì ó ròyìn iná Jahannama bí èèyàn. Wọ́n wá chain tí wọ́n so mọ́ iná, chain. Ọlọ́run ní ìgbọ́n rẹ̀ sàbùrínà, pẹ́pẹ́ bá ń kó báyìí, that is sàbùrínà, kí ni sàbùrínà jẹun? 70. Chain yẹn bí ó ṣe gùn, ó tó 70 ìgbọ́n. Wọ́n wá di àwọn màláíkà bí 70 wọ́n dún yà yìí, 70 ó dún yà yìí, wọ́n máa di inú máa kún, wọ́n máa fà. Ọlọ́mọdé àwọn náà o.
Allahumma amin, Allahumma amin.
Bí náà yìí ṣe wá rí, àwọn màláíkà ti wá rí bó ti rí, tán bá ń jẹ́ àwọn màláíkà tán wá ń sọ ẹnu ọ̀nà náà, wọ́n wá kànú àwọn náà. Àà bóun ti ń ṣe á jẹ́ lónìí, ó ṣe jẹ́ pé ilẹ̀ wọ̀ná lónìí. Alam ya'tikum nadhir, ṣé ẹ̀rẹ́ tí ó sọ bọ́jú òní ṣe rí fún yín ni? Wàláhì wọ́n sọ, wọ́n ní qalu bala qad ja'ana nadhir. Wọ́n ní wàláhì kò sí lọ́lá kìí àmọ́ ààrẹ ní sọ fún wa.
Fàkàdábùnà àmọ́ tá ń sọ jọ́nà ní pé wàhálà yín pọ̀ jàre, irọ́ lẹ́ ń pa. Gbogbo ìtẹ́ ń sọ yìí ẹ́sà ti ṣe wọ́n ti ní á sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kí ọ. Ẹ jẹ́ kó gbé láti bí irun jàmá táǹkì. Ẹ jẹ́ kó gbé láti irun jàmá. Àmọ́ sáfù tó. Ànábì sallallahu alaihi wasallam ó ní tá bá fi lè fi àlàfo lẹ̀ níbi sáfù, táà bá tó sáfù dáadáa, Ọlọ́run ọba yóò máa fi ìjà sáàrin ẹ̀ ní nífẹ̀ẹ́ ara yín. Ara tí ó já nífẹ̀ẹ́ ara wa nù, àìtó sáfù dáadáa. Ṣètánì máa ń wà àárín wa. Ẹkùn wọn ni pé àwọn àbáwọn ni pé ẹ̀tọ́ sáfù kẹ má fi àyè lẹ̀ fún Ṣètánì kó má wọlé. Àfáà ẹ̀dá kan bí tọ́lọ̀, àfẹ́ ìdìde yóò nídi àfáà ẹ̀dá máa dìde. Ẹjá tó sáfù, ẹ̀tọ́ sáfù, ẹ wá fi kí náà pé ọmọdé méjì ẹ̀fìlẹ̀ ọmọdé báyìí tí wọ́n sọ sáfù nù, sáfù kọ́ yìí. Ṣètánì ọgbà yìí wọlé, ìyá yìí gba Ṣètánì, wọn ètò sáfù báyìí. Sáfù tánàbí ni a tó, anẹ́bí ni ẹdí àlàfo yìí, ó yẹ dí ẹsẹ̀ méjèèjì yìí látòkè délẹ̀, kìí sí àyín nìkan ní òkè tí ara wọn gbogbo òkè ẹ́dìdẹ ní o, bàtà àrífẹ́sì àṣírí stéèjì o. Fèsì ké yìí, ọ̀rọ̀ fèsì kélé yìí o.
Ẹ lè rí i.
Sẹ́ẹ̀rí kìí ṣe etí èkan ẹ̀ ní rádìsì ọ̀hún láíláí tí ó ní etí èkan náà yìí ní kí.
Àbí káwa méjì tó lọ bẹ̀ ká tó ṣe bẹ́ẹ̀, wọ́n fi lè rí òótọ́ ni.
So ẹsẹ̀ méjì yóò flat báyìí, ẹ kọ́kọ́ ju ẹsẹ̀ sí kíbùlà náà, méjì wa kan báyìí yóò flat mọ́ra báyìí, ẹ sì kú kan dáadáa, ẹ tún wá wò, ẹ rí pé àwọn méjì ò tó dáadáa, ẹ rí pé wọ́n wọ́ nítorí pé ẹsẹ̀ nìkan ó gùn ju tẹnìkan lọ. Tọ̀ síwájú lásẹ̀ẹ́sẹ̀ mọ́ ní abẹ́yìn ẹ̀yìn ni òun lè jìká yìí tó máa ń ròyìn àwọn sálàf, àwọn ẹni Ọlọ́run máa ń kírun, wọ́n ní àyín wọn, etí ayé máa ń gbó, wọ́n ní aṣọ máa ń gbó yàyín nítorí pé bí wọ́n ṣe máa ń kara lára sí, bí wọ́n ṣe máa ń kara nígbà pẹ́fẹ́ lójú ogun ni tí ò ní sí space àti Ṣètánì kó má wọ̀ yìí. Ẹgbẹ́ tó gún wọ́n tún ní ẹgbẹ́ kìíní ìwò àwọn bá yọ ẹ̀kọjá òótọ́ náà sí eré bíbá ìbá lànà náà gùn níjọ́ náà, níjọ́ tí ń sáré fún àmọ́ tó ga jù yín lọ. Ẹ̀kọ́ tó bá náà. Ó yá, ajẹ́ pé ẹ wá jẹ́ kẹsẹ̀ méjì kó straight lẹ́yìn, èyí síwájú tó ti straight. Ó sọ pé ẹsẹ̀ yóò gùn jùlọ àwọn lọ́wájú, ẹ̀yìn ní ògbọ́rọ̀ jùlọ àwọn lọ, òun ní ẹgbẹ́ wọ́n fi ṣe dédé àwọn ẹwà sọwọ́lẹ̀. Ìṣẹ́ bá ní sí wọ́n ti sáfù léyìí o. So ibi sáfù àti ọmọ fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀kejì, a máa ń dáwọ́ sáyà ni. Ànábì ní sọ̀lú kàmọ́rọ̀ ètò mú ní sọ́ọ̀lì, bẹ́ẹ̀ bá kírun bẹ́ẹ̀ ti rí ní Ànábì tí ń kírun ní ẹ kí o. Ajẹ́sí pé ẹni tí máa ń dáwọ́ lẹ̀ tí máa fi ń kírun, ní tí ń sọ ni pé ó dáhùn lójú pé bá Ànábì ti kírun. Torí pé Ànábì ní sọ́ọ̀lù kàmọ́rọ̀ ètò mú ní sọ́ọ̀lì, bẹ́ẹ̀ bá kírun bẹ́ẹ̀ ti rí ní Ànábì tí ń kí ni ẹ kí. So ẹwà rẹ̀ ní sọ nísìn òun wá kírun ó sì báyìí, ní tí ń sọ fún wa ni pé bá Ànábì ti kírun, ọ wà púrúfù ẹ̀, ọ púrúfù ẹ̀. Ìtumọ̀ púrúfù ni pé ibi tó bá ti rí bá Ànábì ń kírun, ó wá dáwọ́ lẹ́kọ̀ọ́ dásáyà mọ́ wá, kò ṣẹlẹ̀. Torí àsìkò èyí tó ṣẹlẹ̀ ẹ́rì pé lọ́dà Imam Málíkì bí ẹni pírẹ̀mù yẹn ti wà. Àwọn al-mutaakhirun nínú àwọn ọmọ ilé kéwú Imam Málíkì, àwọn tí wọ́n kéwú gbẹ̀yìn lọ́dọ̀ Imam Málíkì, àwọn ni wọ́n wá lọ́dọ̀ tí wọ́n yà yìí. Ìgbà tí wọ́n bá Imam Málíkì gẹ́gẹ́ bí àfa wọn, wàláhì wọ́n bá lẹ́ni tí ń dáwọ́lẹ̀ ni. Kèé kò sínú mọ́tàbí Imam Málíkì o. Imam Málíkì inú ọ̀rọ̀ táwọn náà ti sọ, ìsáṣẹ̀ wọn lóyún. Inú ọ̀rọ̀ táwọn náà ti sọ ni pé tẹ bá rí ọ̀rọ̀, kullu yukhadhu min qawlihi wa yuraddu ilayhi, kò sẹ́ni tá lè da ọ̀rọ̀ rẹ̀ nù. Imam Málíkì tó bá rí ọ̀rọ̀ mi tí ò bá bá tà nẹ́bì mu, ó ní ẹ fọ̀rọ̀ mi lẹ̀, ẹ mú tà nẹ́bì. Wallahi Imam Málíkì sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Imam Málíkì inú tíra rẹ̀ gẹ́gẹ́ al-Muwatta, inú tíra rẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ wọ́n àtọ́ tíra fíkíwù ni àdísì wà ń bẹ gbàgàdà báyìí pé ànábì kírun ó dá sókè nìyí, ó dá wọ́n sáyà kọ́dà ó káwọ́ máyà èdè ní ọlọ́sàn ó káwọ́ máyà kò dáwọ́.
Sílẹ̀.
Ànábì káwọ́ máyà ṣé bá ní sí kò sì dáwọ́lẹ̀, kò káwọ́ mọ́lẹ̀, kò dáwọ́lẹ̀, ó dáwọ́ sáyà abẹ́rẹ́ kọ́ ni
Ọkà ọwọ́.
Ó káwọ́ máyà ni ànábì káwọ́ máyà ṣé bá ní sí.
Sallallahu alaihi wasallam.
But Imam Málíkì awárí ló tọ́ pé ó dáwọ́lẹ̀ títa láàmú gẹ́gbẹ̀rọ̀ tó náà sọ.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Òun gan ló dàrẹ́ tó sọ́dà Nábì. But Imam Málíkì nígbẹ̀yìn ayé rẹ̀ ní dáwọ́lẹ̀ kò mọ́mọ́ o. Àwọn tọ̀wọ́n tí wọ́n tó ṣẹlẹ̀ sí àwọn kan bá ti ń dáwọ́lẹ̀ ni. But àwọn tí wọ́n ti wà lè tó ti pé àwọn mọ́ wọn. Imam Málíkì látara ìdúró déédéé rẹ̀ gẹ́gẹ́ bí àfáà ni ó ṣe wá sí tí ò jọba lọ́rùn. Ọba níbi tó fẹ́ kó yà sí rè, òun lòun yà bẹ́ẹ̀ tọ́lọ́ ànábì yà sí lóun yà sí ní tó dìjà nu. Ọba torí ẹ ó fi sẹ́wọ̀n, ó fi sẹ́wọ̀n. Wọn á lu Imam Málíkì ni pé egun yà yín dá kò sí gbé sókè mọ́. Imam Málíkì gẹ́gẹ́ fúnra wọn, wọ́n dáwọ́lẹ̀, àwọn dáwọ́ sí àyà before kan tó máa ń dáwọ́ sí ilẹ̀ẹ́lẹ̀. So eléyìí ò ní àìdáwọ́lẹ̀, kò sí ẹ̀rí kankan fún un. Eléyìí ọ̀rọ̀ àlìkíyàmá wa ní o, ọ̀là àlìkíyàmá wa ní o. Agbódò àdára lójú. Ànábì ní sọ́ọ̀lù kàmọ́rọ̀ ètò mú ní sọ́ọ̀lù ẹ bá kí ẹ bí lè kí èyí ó dáwọ́ ni. Ẹ̀ẹ́kejì, èyí ó máa wo bí tẹ́lẹ̀ tí ń kírun báyìí, èyí ó máa wo bí tẹ́lẹ̀ fi kírun báyìí, èyí ń yírun káàkiri. Ṣé ẹ rí gbogbo àwọn tó máa ń ṣe wàhálà láàárín àmì ó léwu o. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì bá ti ń kírun báyìí, ẹ máa wo bí tẹ́lẹ̀ forí kàn. Tẹ́ bá ti mú lẹ́ báyìí dé, Ànábì ní Ọlọ́run dájú rẹ̀ kọ́ yín ni. Ànábì ní gbogbo ẹ bá ti wá síjú rẹ̀ kúò kó omi tó sí kó tó dé, Ànábì ní kò ní bójú Ọlọ́run bẹ̀ mọ́. Ọlọ́run lè yóò síríọ́sì nù. Òun ló fi jẹ́ kókò bá mú káwẹ́sì wàhálà láàlíkọ́ tó dé, Ọlọ́run ti gbójú rẹ̀ kúò. Òun láyé fi wò káàkiri ibẹ̀ òun nìkan focus. So eléyìí ó gẹ́gẹ́ bí àkíyèsí tàbí ìpè wá sí náà. Àdáwọlẹ̀ a máa wò bẹ̀rẹ̀ tọ́ ẹ má bínú, àdáwọ́ sáyà ni, àká ọmọ yà ni, ẹ sáà máa gbọ́ mi yé mo yé sọ.
Owó ti bákan náà ni.
Só tí wà ní sìn a máa wò lẹ́lẹ̀ náà. Àwọn tó jẹ́ common mistake lákànsáré lásọ̀ fúnra wa. Tá a bá fẹ́ ṣe takbiratu ihram, takbiratu ihram ó ní Allahu Akbar tá a máa fi ń wọ̀run, ó yàtọ̀ sí ìgbọ́wọ́ sókè. Ìgbọ́wọ́ sókè kọ́ ni takbiratu ihram. Gbólóhùn Allahu Akbar ó gẹ́ takbiratu ihram. Ìgbọ́wọ́ sókè ọ̀tọ̀ ni. Bí yóò bá ṣe takbiratu ihram kò nírun. Tí yóò bá gbọ́wọ́ sókè ládàrún yóò dínkù ni. Bàbá fẹ́ gbọ́wọ́ sókè, níbo lágbọ́wọ́ sí? Ẹlòmí ò gbọ́ ilé ayé, kò mọ̀ pé nìkan ló yẹ ká fọwọ́ sí. Ẹ̀sà ti gbọ́ òkè náà ni. Lẹ́ẹ̀fì ẹlòmí máa ń kí lọ́wọ́. Òun tó ti kán sí náà. Ẹlòmí ṣe báyìí, ẹ̀ tí ìbọn ṣe rè bí abẹ́ sí. Ọ̀nà méjì lọ́wọ́ wa gbọ́rọ̀ dé. Àkọ́kọ́, wọ́n lá Nábì sallallahu alaihi wasallam
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam.
bá Nábì bá ń gbọ́wọ́ sókè, ọmọ rẹ̀ máa ń débi ọ̀fẹ́ sí báyìí.
wasallam.
Bá kí ló fẹ́ mú? Allahu Akbar. Gbogbo àtọ́ bá ti ń ṣe Allahu Akbar. Kìí ṣe pé ó wá ṣe níbi tẹ̀gbẹ́ àṣùrọ̀ nìkan, tó bá ń lọ síbi rùkú ọ̀dẹ̀ báyìí kò sí bá mú. Ẹlẹ́ẹ̀kejì yóò sì dédé àbáyìí báyìí nù ètò wà wù ọ̀nà mú bẹ́ẹ̀ nínú kọ́ mú yìí àbí kọ́ mú yìí. Àmọ́ kọ́ wá sí báyìí ẹgbẹ́ lórí sí sínú kò tí ẹ̀ ká kún ẹ̀yọ́ bí wọ́n ti á sọ̀rọ̀ dèrè a sì gbọ́rọ̀ serious pẹ̀lú ìrún ni. Allahu Akbar. Sami Allahu liman hamida. Ẹ̀bá ìdísìn kìí sí pé sami Allahu liman hamida bí ẹ bá ti rí nù. So láàrin ọwọ́ náà takọ́ sáyà sẹ́ẹ̀bí wa ó ti mọ̀ ronú ó ní bá ti sọ wa, kìí sí bá ti wù wá. Wọ́n sà ní adáwáyà náà ni. Wọ́n ní adáwáyà kọ́ ò. Èyí ó fi ọwọ́ òsì sígbáyà. Àwọn afá mi ní ìyá yín kó wà lókè dúdú, kó sàti wà lókè dúdú àbí ìyá yìí. Ẹ wà mú eléyìí ẹgbẹ̀rẹ̀ báyìí, ọ̀nà kan nù. Ẹgbẹ́ báyìí ẹ̀nà ti bẹ̀rẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì báyìí, ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta báyìí, mẹ́ta nù, kò yíwá náà lọ lẹ́nu èdè ìbẹ̀rẹ̀. Kọ́dà àgbóoru kìí sì kò tútù nìkan. Ẹwà ń lórí ẹwà kánú rẹ̀ bọ́ tẹ́ bá correct ẹ̀, mo fọ́lọ́ àwọn èèyàn rẹ̀ ní correction bí ọ̀rẹ́ sí, but bí ọ̀rọ̀ ayé mo fọ́lọ́ bu wa wọ́n lẹ́ correction lórí ẹ̀, but wọn ò kọ̀ọ̀kan fail lábẹ́ àlìkíyàmà, but wọ́n máa ń fear kán máa fail níbi ọ̀rọ̀ ayé. Ayé tẹ́ pé òjijì ìkan náà ọ̀rẹ́ wa ó kàn travel lọ Haúsá níjẹta, bó sì kú náà nù. Ayé ò ní kíní, but àlìkíyàmà akàn iná lọ́gbà fúrọ̀ yìí yìí ìmọ̀ bó ṣe lẹ́mìí wa ẹ fi ń yàrá ebi àpé Ọlọ́run àbí òfin aláforíjì Ọlọ́run kò sí rí bẹ́ẹ̀ o, àfi kẹ́ sí perfectly. So wà ní sí so báyìí báyìí àbí báyìí bá ti ṣe nù. Bákan náà tábà wá ń lọ síbi tẹ̀gbọ́n àti lọ́wọ́ ti yanjú báwọn, tábà wá sí Allahu Akbar ó kù kan a ní kan lu fàtí àgbàrá Allahu Akbar ẹ̀dá ọ̀rọ̀ bàbá yìí ẹ̀ ní kan lu fàtí tí ẹ bá dé àwọn mọ́sálásí míì Ẹ̀rí pé mọ́mú kan dákẹ́ lọ. Ó kàn dákẹ́ lọ. Mọ́sàsì ẹ̀rí mọ́ yà yìí. Ó ti pẹ́ alájẹmí wà láyé jọ náà. Lábàá kan wá wọn wá. Lábàá àwọn jùmọ̀ jọ náà. Sẹ̀kẹ́ máa ń kírun jùmọ̀ jáké. Lábàá kírun Allahu Akbar. Wá sí ayé bá lásán lọ gba àwọn òrírí láyé. Same nílọrin, ìlú ẹ̀sìn, ìlú wòlí. Wọ́n kàdá kan lọ gbá subhanallah. Subhanallah, subhanallah. Wọ́n ní kí náà sọ̀rọ̀ lẹ́yìn subhanallah mú àwọn rò pé wà ilá lòun kí.
Ìjẹ gbàgbé, àwọn olùkọ́ gbàgbé.
Òun sì ń ké, ó ní kí àdúrà kan lọ́gbọ̀rọ̀ sí ọ̀rọ̀ ìrún, ọ̀rọ̀ ẹ̀sìn ó jọgbọ́n ó jùmọ̀ kí ó lọ. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ gbà tí mo fi ń gbé bẹ̀ ọmọ ni òun lọ dárú, ó tún lọ lẹ́gà lọ kẹ́kọ̀ọ́. Òun ò kò ṣe súnà. Ẹnìkan lọ pólì, òun kékeré wà lọ. Ó wá lóun gbẹ́sìn yẹn ju èyí tó kéwú lọ. Ó ní kò pọ́síbù ọ̀rọ̀ kéwú wá lọ gbẹ́sìn yẹn, ó sì pọ́síbù. Èèyàn lè má kéwú. Bá a ṣe ń sọ nísìnyí, àlàyé sì máa ń ṣe fúnra wa. Ẹlòmíì kéwú, gbogbo tá à ń sọ yìí kò mọ̀. Mo wá ṣèdánwò fún ọjọ́ náà. Mo ní tàbá fẹ́ kírun, àdúrà òun láfi sírun? Oníṣọ́ àti fàtíà náà ni. Mo fọ́ lọ́n búra. Mo ní ọ̀rọ̀ tí mo kí lè ó ṣe? Ó ní duhawu al-istiftah. Ó ládùúgbà tàbí sírun o. Èyí kan sí Allahu Akbar kí wọ́n sì kí fàtíà ní ọ̀rọ̀. Kí ni máa ń discourage wa? Dákun sí tàbá kíyùn sọ́nà nígbà wọn wa ni. But Ànábì sọ pé sọ lú. Ìdáwà bẹ́ẹ̀ ìjà Ànábì èka, Ànábì máa ń ká o. Ànábì máa ń ká. Sọ́dọ̀ wá sí wá nísìnyí, àwà kí eléyìí gbogbo alágbọ́dọ̀ mọ́, àti ìmámù àti ẹni sí ìmámù agbọ́dọ̀ mọ́. Subhanaka la èyí tó ṣọ́ọ̀tì mẹ́ ó tó bí ẹni sí mẹ́ta márùn, àmọ́ èyí tó kéré jù mẹ́ tẹ́kù á ti má subhanaka Allahumma wa bihamdik wa tabaraka ismuk wa ta'ala jadduk wala ilaha kò débẹ̀ tó débẹ̀ ni wala ilaha ghayruk.
Again.
Ẹ̀sìn jẹ́ àdìsọ́kùnrin lọ́kẹ́ ìyẹn gbọ́dọ̀ ká lẹ́yìn ìgbà wọn kí ló kù? Ìkan Fátíà wà kọ àwúzù bó lásà àwúzù wọn? Ẹ̀hẹ́n. Àhà, kìí sí bá wọn. Kìí sí a'udhu billahi minash shaitani rajim. Tàbá ṣe subhanaka allahumma wa bihamdik wa tabaraka ismuk wa ta'ala jadduk wa la ilaha ghayruk. Àwọn a'udhu as-sami'ul 'alim minash shaitanir rajim min khamzihi wa nafthihi wa nafthihi wa nafthihi. Bismillahir Rahmanir rahim. Ó lè kò lè tó wé.
Ó fẹ́ kó tó pọ̀.
Kò lè tó wé. Àwọn àmì ìbẹ̀tẹ̀ tí há sí níbi ìwé ọmọ wọ́n sí ha físìsì ní àmì òlé só lè tó yìí. Tó ní sẹ́tẹ́ lẹ́nu lè yìí bó ṣe ká àbá ó lè wà láì jòkó láàárín oṣù 3. Ó ti lo many years. Oṣù 3 tán yẹn ó ti lo ogún ọdún tó máa so èmi ò kó oṣù 3 kọ́ fi kọ́. Kò sí kí nìyí pé mo fẹ́ mọ̀ mo ṣe tó ní bọ́n ṣe bá nàbí ṣe gbé wá nù. Anábì ẹ̀ a'udhu billahi minash shaitani rajim. Pé mọ́ sí ni a'udhu sami'ul alim minash shaitan níbi irun ní wọ́n ṣe gbé wá nù. So lẹ́yìn ìgbà ni nítorí kan suratul Fatiha. Anábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tí ò bá wọn Fatiha ká kò nírun. Òun ló fi jẹ́ pé ìmáàmù inú tí yẹn fi ń qualify láti jẹ́ ìmáàmù òun ní kó mọ́ suratul Fatiha ká. Ẹlùmẹ́ àwọn ayé suratul Fatiha kò ti kọjá ọ̀kọ́ suratul Fatiha àmàkà ọ̀ àbí ká pẹ̀lú kókà ní kí wọ́n pẹ̀ Suratul Fatiha kọ́ wà lọ́kọ̀
Now.
Afáàlọ́ ti yóò
Suratul Fatiha mujawwada, gbogbo ẹni tí wọ́n mọ́ Suratul Fatiha ká kò nírun o, kò nírun. Ló fi jẹ́ pé inú mọ̀ jẹ́ mú tí ẹ̀ lè fi kírun lẹ́yìn yàn ó ní kó mọ́ Suratul Fatiha ká. Suratul Fatiha ibi tó yẹ kó ní ṣẹ́dá á fún. So bá sì máa ń ká gbọ́rọ̀ gidi ó ní kí lè kọ́. Tó yẹ pé èèyàn ní kọ́ ju sẹ́ni gbogbo àǹtà ti kọ́. Ṣe pé mo fi Ọlọ́run búra. Ìgbà tí mi náà tẹ̀ gbọ́ súnà tí mo sẹ̀ gbọ́ súnà yìí, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ tó Kùránì kọ́. Mo ṣẹ̀ṣẹ̀ sún yìí. Sẹ́kẹ́ tí lọ lé kété tẹ́lẹ̀? Mo ti parí Kùránì, mo ti parí thanawi, mo ti parí diploma NC níbi kéwú náà ni o, wọ́n sì yìí mọ́ Kùránì ká. Ọ̀rọ̀ ẹ̀sìn yìí kò sí dọ́gbọ́n sí o, ìwọ ọ̀dì sí fara yàn. Ọ ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ Al-Kùránì ni.
Bí wọ́n ṣe ń kọ́. Ṣé mo ti kéwú jáǹkà Kùránì òní? Wallahi alazim, Kùránì kọ́ ká. Tàbí náà ti kéwú ká mo ṣe wòlímọ̀ Kùránì kọ́ bàbá tán ajẹ́ lókun bó bá sì dàbí rọ́ bọ́ tààkà sí sáàsì tó fọ́n sí sọ́lá kábẹ́ ẹ̀lẹ́ rẹ̀ sọ́lá fàtíà lásán.
Èsì èmi nìkan náà mọ̀ pé sí.
Ìbọn kírun. So ó jèrè ni kò jèrè o. Mo fi Ọlọ́run bá mi, mo fi bẹ̀yìn, mo fi Ọlọ́run bẹ̀yìn. Bó ṣe sọ́ọ̀tù Fátíà nìkan lẹ́lọ jòkó lẹ́lọ́kọ́. Bó ṣe sọ́ọ̀tù Fátíà nìkan lálọ jòkó lálọ́kọ́. Ọ̀rọ̀ ohun lábá kọ fàtọ́ ẹlòmí olùkẹ́ ṣe bó ohun lábá kọ́ o, sí ẹni gbogbo àwọn háràfí kọ̀ọ̀kan ó ní fi ní jáde. Afáyí èyí tí wọ́n kọ báyìí tí mo kọ́ tọ́lọ mẹ́ta lérí.
Ó sì ájọ́ ọmọ mi nìkan lẹ fèsì.
Ok, yíò ọdẹ bàbá, bàbá, ọ̀yà bàbá rẹ̀, ọ̀yà bàbá rẹ̀, ọ̀yà. Èyí tó kọ bí tí wọ́n kọ bí tírí báyìí tó gbẹnu òkè báyìí tó wọ́n á sí báyìí. Kínú tó tán ọlọ́mọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kí eléyìn
Èmi ò rí tẹ́ kọ́ pẹ̀lú
ọ̀rọ̀ ní rí wọ́n báyìí. Alif ba ta ta jim ha kha dal ta rọ zayin. Kí ló kù lẹ́yìn rẹ̀? Ẹ́ kí ló kù lẹ́yìn rẹ̀? Má bẹ̀rù ọkùnrin yìí. Ẹ́ kí ló wá tẹ̀lé? Kí ló tẹ̀lé? Ṣe so eléyìí ò ní tí èèyàn bá fẹ́ pe sín Ọlọ́run mẹ́ta tó bá lọ fi pe sín tí ò lọ́mọ ìkàkùkà lókà ọ̀ ó ti nítumọ̀ tí ó yẹ kó ní.
Ọ̀kẹ́ fún akágbọ́.
Sórí ti pọ̀jù rárí. Alih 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 háù nìyí alih ẹwẹ́ èyí tí nǹkan yìí bá tí a o ẹ̀ sì lẹ́lẹ́ kọ́ ni o kọ́lọ̀ lè gbà yí tó sì méjì méjì tẹ́lẹ̀ kọ́ tán o.
Ìlú ń kọ́ wa ni. Wọ́n sá kẹ̀kẹ́ gbọ́ náà.
Ṣẹ̀rí bọ́pọ̀lọpọ̀ wá ṣe ń ké, ẹ̀jẹ̀ ń dìde ń ké.
Ee.
Ẹlòmí ọmọ lẹ́mìí ara rẹ̀ pé bóun náà ṣe ń ké nù.
Bàbá.
Ẹlòmí ò ní àpò ń ṣe ń ké kọ́. Awúsù billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Tó bá ní bí a ṣe eléyìí ò ní.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Tó bá ní kí n bí a ṣe eléyìí ò
Èyí tó ń dùn ún sínú. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghairil maghdubi alaihim waladdallin.
bá ṣe wọ́n bá bá ṣe wọn bá kò
Àmín. Bí pọ̀pọ̀lọpọ̀ wá ti ń ké ní irun, ẹlòmíì wà ò lè gbé bẹ́ẹ̀ ni, ẹlòmíì wà ò lè gbé bẹ́ẹ̀ kọ́.
Ẹ try. So bá ní báyìí wọ́n ti ké èyàn kí sọ́tù Fatiha. Alìkha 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 alìha kìí alìkha alìha AlhamduliLlahi rabb rabb ẹ jágbémọ̀ méjì ni.
Bẹ́ẹ̀ ni. Bàmí tẹ̀síwá.
Bí o bá jágbémọ̀ bá kan lọ pè. Bá méjì ló sì wà mẹ́ rọ́bẹ̀ bí o bá jágbémọ̀ bẹ́ẹ̀ ni bá kan ló pè. Tí o bá ti wá pé bá ní ó túnmọ̀ pé ọ̀ka sọ́tù Fatiha. Torí sọ́tù Fatiha nínú bẹ́ẹ̀ ni bá mélòó ló ní. Ó dàbí lápòjú ẹni tí wọ́n ní lọ sí ilé ojúde. Tó bá dílé ojúde o, ó lẹ́nu ọ̀nà méjì, ọwá débẹ̀ ọ̀gbẹ́nu ọ̀nà sọ́yàwó àbọ̀ níyàwọlé ọ̀ níyàwọlé o.
Ẹyọ kan.
Bá Rabbil alamin ar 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 sẹ́dà arrahman yín kọ̀rẹ́ tì ní arrahman rahim Maliki yawmiddin iyyaka na'bud wa iyyaka nasta'in ihdina sirata siratal mustaqim siratal ladhina ladhi dha dha ladhi kẹsì lẹ́sí ladhina an'amta alayhim gọ́í kẹsì gé gọ́í gọ́ìrì maghdubi alayhim wala dọ́ ẹfà wala dọ́ọ̀l. Ẹ bá wo bẹ́ẹ̀ ẹ fi sẹ́dà mẹ́ níbi láàmù yẹn wala dọ́ọ̀lì tọ́ Ọlọ́run sàmànà wa.
Kẹsì wà láàlì náà.
Ah, tí wọ́n ká báwọn ni kò nírun, kò nírun. Ọlọ́run sàmànà wa. So bákan náà nínú àwọn common mistake tó wà ń bẹ̀ òun ni pé bá a sì máa ń ṣe rùkúrù, ó ní tán pé rùkúrù, ní tán pé rùkúrù rè afẹ́ ìrìnàjò fún yín.
Ẹ dákun, ẹ bá fi kan yòókù náà lè bóyá kúlúfọ̀ láwù yẹn, bóyá bá ṣe ń kéwòn.
Àwọn eléyìí ò ní sì ní so ohun tí wọ́n kò sí pé èèyàn nírun bẹ́ẹ̀, èèyàn lè má gba ládá tí àmọ́ sọ́ọ̀tù fatíà bí ò bá rí kà kò nírun tó wà nísìn sọ́ọ̀gá jù lọ báyìí gan náà.
Ó sì ní náà máa tọ̀.
Ó wá kò rùkúrù, rùkúrù ní tán pé rùkúrù wà níbi tí ìjàlàyé fún wa ó yá sí rùkúrù.
Tẹ́ rí rùkú bí à ń ṣe wáyé sí nǹkan tí bá máa ń yí, táwọn nǹkan tí máa ń yí lọ́wọ́, tẹ́ bá gbé nǹkan tí máa ń yí sí àyè kò ní yí. Bẹ́ bá da omi sí àyè yóò dúró. Rùkú nù. Gbogbo rùkú tí yẹn bá ṣe, tí yẹn bá da omi sí àyè tí bá lè dúró, kì í ṣe rùkú. Ọ̀pọ̀lọpọ̀ ṣe báyìí, ẹ pé yóò ṣe báyìí. Tí yẹn bá ṣe báyìí, sọ pé rùkú kọ yóò wà lẹ́ lọ́ọ̀kan kọ́dà bí ò lè yí.
Omi ọ̀dànù.
So rùkú ká mi sọ eléyìí tí yẹn bá wà láàrin àwọn ara àyàn, ẹni máa kọ́ra inú ilé dákùn sí tèmi straight, tèmi straight tí yóò fi máa yàlá ẹni kó straight báyìí. Tí ẹ bá gbómi sí àyè yóò dúró. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wò, èyí ó yà ọ́ báyìí sórí ojú, a yà ọ́ báyìí ni a nídìí, a sì ní gbé sísàlẹ̀ àyín, a sì ní gbé sókè. Ọ̀kánkán bí orúkún yẹn òun náà lọ́wọ́ wà á sì yá náà yìí ló wà náà.
Orúkún.
Tá bá fẹ́ débi rùkú, àwa ni sami Allahu liman hamida. Tó yẹ ká dárùn kí ni síun tàbá ti pé ọ ti sí ọkọ̀ ní ibẹ̀ o ló fi jẹ́ pé tó wá ń bọ̀ wá mọ́sálásí, tó bá ti gbọ́ ọ̀ bá rùn mọ́, tó bá ti gbọ́
Ọ̀báraka yẹn mọ́.
ọ̀ sọ ìsọ ìyàrá ọ̀bá rákà yẹn mọ́.
Rákà yẹn.
Ó sọ pé síun ti ń jẹ́ yọ pé ìmáàmù ti ká ọwọ́ kò ní, tó bá ti gbé ọwọ́ kò lérí orúkún báyìí pẹ̀lú sínú epo, tó bá ti gbọ́ sí ẹlòmí máa ń ṣe rẹ̀ yóò rún wọn náà ni, kò sí rún wọn o, aláì kò sí rún wọn, torí àlè rí mọ́tò, àlè rí mọ́tò táà rẹ̀ pé mọ́tò yóò lálàáfíà ká lọ lábẹ́ tráfù, àlè rísíkì ẹ̀, àmọ́ àwọn ẹ̀ rísíkì rẹ̀ gan jọ nǹkan kọ̀ bá wọn.
Orúkún.
So ẹ bá gbọ́ sí sami Allahu liman hamida, ìgbà tábà ti gbọ́ tí mọ́mú kálọ̀ kí pẹ̀lú ìmáàmù tó bá ti sami Allahu, àwọn sì rí mí, àwọn sì rí, a sì dúró mẹ́wàá àti ní kó sami Allahu liman hamida, liman hamida. Tàbá ti gbọ́ tán, àwọn sì àti báyìí, àwọn sì àdìde, àwọn ò ní sọ kankan, a máa dé báyìí, àdìde ni. Tàbá wá dìde tán láwa ní Rabbana walakal hamd.
Ala kálẹ̀ hamada.
Kí ló fà? Ọlọ́run fi ràn wá lọ́wọ́, nítorí pé bí ẹ bá dé lórí rùkú, èyàn gbọ́dọ̀ dúó padà, tó yẹ pé àwọn eegun ẹgbẹ́ bá ṣe rùkú báyìí, àwọn eegun kan ló bend, a gbọ́dọ̀ padà ní pé àwọn eegun wọn padà sí àyè wọn. Gbogbo ẹni tó bá dúró lérí tó bá padà sí rùkú, tó bá kò mí rùkú, tí eegun wọn bá padà sáyè rẹ̀, kò nírun. Òun ní mọ́ pa mí mọ́ pààyàn lẹ́kún. Bẹ́ẹ̀ ló bá fẹ́ kírun, kọ́lá ìmáàmù mi yóò kírun dáadáa. Nígbà tó bá fẹ́ kí náfìlà, ẹ má gbà pé náfìlà Ọlọ́run ní náfìlà. Ẹlòmí wa kí náfìlà rárá lákùn yóò ní sìn yóò ní sami Allahu liman hamida, ìyá iná ti ibi tí ó ti padà sí mọ̀kàn dúró wà ní, àmọ́ wọ́n ní dé sami Allahu liman hamida rọ́bà náà tí wọ́n ní kó gan sami Allahu liman hamida tó dóre láàsọ̀lá, ẹni yóò nírun, kò ní gba half mark, kò ní gba half percent, kò ní gba mìíràn tóbi tó dóre. Òun ló fi jẹ́ pé tí wọ́n bá dáhùn rẹ kí tó bá ní sami Allahu liman hamida, ó sì lókè, ó sì àṣìbáyìí Rabbana walakal hamd hamdan kathiran tayyiban. Ẹ̀dá gbàtẹ́ egun pẹ̀lú ìnà tán, egun ti padà sáyé rẹ̀. So egun yẹn padà padà. Gbogbo ẹgbẹ́ ń kírun tí egun tó ṣẹ́kù omi rò kúrò tí ò bá padà sí ààyè rẹ̀, ẹni yóò nírun o, kò nírun o. Ara àwọn mistake tí ẹni yẹn ṣe nu tánàbí sọ pé irji'i fasalli fa innaka lam tusalli. So á padà síbẹ̀ náà. Tá bá padà, ọwọ́ wa yìí, àtún akọ́ sí pé tá a máa ń lọ síbi sujud, tá a máa ń lọ síbi rùkú, àgbọ̀ sókè báyìí. Tá a bá tó dìde níbi sujud, tá a bá tó dìde níbi rùkú, àkàwọ́ sókè. Àmọ́ tá a bá ń lọ síbi àníṣe báyìí, àwọn yẹn máa ń ṣe àṣìṣe tí wọ́n fẹ́ jọ ìrun tí wọ́n bá níbi rùkú. Sẹ́ẹ̀rí wọ́n fi àwọn kìnnìkan ní àrùkánù sọ̀láàt. Tí ẹ bá fi àrùkánù sọ̀láàt, tí ẹ bá fi kalẹ̀, ìrun yẹn ti bàjẹ́. Kàbùlí òràn, bàdí òsì rán àrùkánù sọ̀láàt. Nínú àrùkánù sọ̀láàt ó ní tẹ̀kíbírátù ihram, Allahu akbar táwọn fi wọ̀n rún. Bí yóò bá ṣe èèyàn nírun. Ẹlòmíì wọn máa ń ṣe àrẹ́jọ́ wá fẹ́ jọ ìrun, ó fẹ́ bá ìrun, wọ́n ti wà lórí ìrùkú, wọ́n ń sa eré bọ̀. Mistake ní kí ẹ máa sá ìwọ náà, kò dáa, ẹ̀ṣẹ̀ tún ni. Bí ẹ bá sá ìwọ bí irun pé tún sẹ̀ kọ́lá. Bí ẹ bá ń bọ̀ wá mọ́sálásí yẹn sáré, àníbi ni ẹ máa sáré, ẹ máa ń bọ̀ wá mọ́sálásí bọ̀tẹ́ ẹ máa rìn bí nashat, máa rìn bí ẹ máa rìn kọ́ àbọ̀ wá ti jẹun, máa rìn bí ẹ tí irun lọ. Àníbi ní ọdún ẹni tí nínú yóò dùn sọ́rí àrẹ àwọn ṣùgbọ́n sáré ọwọ́ fẹ́ jọ ìrun mọ́sálá. Wọ́n Wà lórí rùkú àbí? Ọwá ní Allahu Akbar, Allahu Akbar. Alákàmẹ́ ló ṣe. Ẹlòmí ò ní Allahu Akbar ẹyọ̀kan. Ẹni tó ṣe alákọ̀ọ́kọ́ méjì ló ṣe. Bọ̀tẹ́ bá wò Allahu Akbar, Allahu Akbar. Bẹ́ẹ̀ sì ni tẹ̀kíbá ti ihram a gbọ́dọ̀ ṣe ní orí ìdúró ni. Allahu Akbar kése Allahu Akbar, Allahu Akbar tó sí bọ́tì sẹ́rẹ̀ bọ́tì sẹ́rẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ sí Allahu Akbar.
Wẹ́ẹ́ tákìtì.
Èyí ṣe ká má síra wa ọ̀. Wallahi kò sí tún ṣe. Bí ẹ bá fẹ́ lè wáìkì ọ lè ṣe 20 times tó bá lè wọ yúnífọ́ọ̀mù wọn ní bọ́ sí Nàìjíríà. Àmọ́ kí á mọ̀ yìí tó bá ti fẹ́ lọ fẹ́ náà nù wọ́n èé tún tẹ́sọ̀ ṣe mọ́. Ẹlẹ́kọ̀ọ́ jẹ́ ká ṣe kó perfect. So tàbá fẹ́ wọnú Ànábì ní ẹ farabalẹ̀ wọnú òun yín kọ́lọ́ lẹ́nìkan jọ kan Ọlọ́run ọkàn wa lọ́nà fún aládá. Ìwọ tí wọ́n pèrún tọ́ kó mi tọ́ ti ṣe tó tọ́ ń ṣe, wọ́n á ṣe ká mọ́ wọn rọ́ sí bọ́ sọ́lọ́run Ọlọ́run á rí ọ ni. Bọ̀tí wọ́n tó yẹ pé wọ́n ti pèrún lọ kú, wọ́n fẹ́ gbèrún ló lọ só ọ̀wá bára karùn-ún Ọlọ́run ní Ànábì lọ́lọ́run ọba ò ní dùn ọ ní ládàá rẹ̀. Ibi Ọlọ́run àníyàn Ọlọ́run fi sán lẹ́sàn. Ọlọ́run sáà rí pé ọfẹ́ bá jẹ̀ mọ́ láti bẹ̀rẹ̀, òun lọ fi kú mọ́sálásí, lọ fi kú nígbà tó fi pèrún, ọfẹ́ gbèrún dìde ní gbàgbé ẹ̀ ọgbà ládàá rẹ̀.
Ìsúdé.
Tó nígbà tí wọ́n ti wọnú mọ́sálásí òní, wọ́n ti máa kọ ládàá fún ọ gẹ́gẹ́ gbàgbọ́ wà lórí ìrun. Ànábì ló wí bẹ́ẹ̀. Tó bá ti débi tán ti fẹ́ kírun, farabalẹ̀ rìn wọlé.
Sallallahu.
Ayé táìsì làwà yíkó bá nábì láyé gbogbo tó nánu ọba dálẹ́sẹ̀ ọdálẹ́sẹ̀ náà wà mọ́sálásí dálẹ́sẹ̀ ọba dálẹ́sẹ̀ mọ́sálásí rẹ̀ wà lìjẹ́ náà wọ́n lọ fà fún ààrẹ wọ́n ti lọ́mọ sáré tẹ̀tẹ̀lẹ̀ ọwá sáré àbẹ́ sáré ilé náà ń bọ̀ wá, ẹ bá kọlu ra yín, ẹ fi yín rọra yín, eyín wá yọ. So débi tí ọba bá wọn dé kọ́ sí Allahu Akbar, tó máa bọ̀ lókè kò sí problem. Ànábì ní kọ sẹ́yìn padà. Ẹnìkan jọ kan ó fẹ́ bá ẹ̀rùn, ó kàn sáré wọ mọ́sálásí ni, ó rùkú lẹ́nu ọ̀nà. Allahu Akbar, sami Allahu liman hamida, wọ́n rìn lọ. Ayé wọn ṣe wọ́n ṣe lọ́jọ́ ayé ànábì. Níbi ilé ìlà ti rí pé làwọn àfáà ti yọ dẹ̀lì pé bánàbí bá wà lórí irun, lórí irun nìkan ni o, ànábì máa ń rí ẹ̀yìn. Tó bá wà lórí irun máa ń rí ẹ̀yìn. Ànábì wá béèrè pé kí ló dé tó sí bá lẹ́ẹ̀kan tó wá rùkú lẹ́nu ọ̀nà tó wá rí bọ́? Ànábì wá jíjọ́ mi láyé láyé rẹ̀ mọ́ síbẹ̀ mọ́. Ọlọ́run ní èròǹgbà rẹ̀ kò sí ní fi ládàá rẹ̀ kò ní fi hàn ṣe má jà sí bá wọn. Náà mo wá rí rùkú, àwọn lọ sí sùjúd àbí? Tàbá lọ sí sùjúd, níbo ní ọkọ̀kalẹ̀? Sọ́wọ́ ní ọkọ̀kalẹ̀ ní àbẹ́rúkún? Ẹlòmí òrò láyé rí pé èwo ní ìtẹ̀kọ̀kalẹ̀, kọ́dà kò mọ̀ pé kọ́dà èyí ta kíta ní sí ìwá bí pé èwo ní ọkọ̀kalẹ̀. Èmi kan forí kalẹ̀ tẹ̀ èmi kan forí kalẹ̀. Ọwọ́ ní ọkọ̀kalẹ̀ kérukú tó kalẹ̀ bá lè sì gbé wa fún wa nù. Allahu akbar. Bákan náà Ànábì sallallahu alaihi wasallam ó wá ṣàlàyé sùjúd. Ẹni tí ò bá ṣe sùjúd yìí kò ṣe sùjúd. Bá níbi ṣe ṣàlàyé rẹ̀. Sùjúd rẹ̀ eléyìí àti yàyín ló fi kanlẹ̀, iwájú àti mú. Bí ẹ bá fi iwájú kanlẹ̀ lásán kò ṣe sùjúd, kò nírun. Tó wá sí báyìí lásán, imú wa kanlẹ̀, ẹnu mú tí ò kanlẹ̀ òní kàbùlí ò gbé, bàdí ò sì rán ọ̀ nírun ní pátápátá, yóò kanlẹ̀. Bákan náà ọwọ́ méjèèjì yìí sùjúd náà ó dáwọ́ délẹ̀ báyìí ni, yóò sì kọjú sí kíbúlà. Kìí ṣe pé káàkiri àti dáwọ́ délẹ̀ àbí káàkiri sí báyìí, èyí kọ́ ìkẹlẹ̀ ní kó ti kalẹ̀ kọ́, yóò kọjú sí kíbúlà báyìí. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì ni ẹ máa fi ìyà yín, ẹ máa fi lélẹ̀. Bẹ́ẹ̀ ló máa ṣe èyí tó ní kó máa ṣe gan-an lòun wá ṣe àṣìyá yìí, ó ti rẹ̀ látàárọ̀ ti ṣiṣẹ́ pé èsèrè àṣìyá yìí. Èyí ò ṣe sùjúd kò nírun. Bákan náà èyí wọ́n ṣe sùjúd kí yà yín kó wọ bí yà yín sẹ́kẹ́lì ẹnu ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yà yín báyìí yà sí yà yìí, ìgbọ́ ṣe bẹ́ẹ̀. Bákan náà ìgbọ́ ṣe sùjúd kí yà yín kó kan yà yín ẹnu ìsìn rẹ̀ báyìí sùjúd. Ẹ wá rí ẹsẹ̀ méjèèjì, Ànábì ṣàlàyé bí ó ṣe wà. Ẹsẹ̀ wọn ni bàbá máa ń sùjú, ó ní bó ṣe gbọ́rọ̀ wà kéé pọ́sẹ̀ tó wá wọ ọkùnrin màrí wákọ̀ ìṣọ́wà ẹ̀yà fi kalẹ̀. Ẹsẹ̀ méjì ní yóò lẹ́pọ̀. Bẹ́ẹ̀ ló bá ń ṣe sùjúdù bí ó ṣe ṣe tiẹ̀ rí ẹ̀yìn eré náà wò wọ́n ṣe dáadáa kò ṣe sùjúdù ọ̀rẹ́ ẹ̀sìn ní bí wọ́n ṣe gbé wá lélẹ́yìí yóò kàrà báyìí, ẹlòmí ò kí àti ẹ̀ báyìí ni, ẹlòmí ò tiẹ̀ wọ́ọ̀rì pé ibi pò lè ó ṣe ṣe ẹsẹ̀ òní kò mọ̀ pé yóò kàn sáà fẹ́rí kalẹ̀ dé mo ṣe báyìí.
Yóò kàn báyìí. Àwọn ọmọ kan wà kọjú sí kíbúlà tẹ́bà nísìn sájídánù. Bí ẹ bá ṣe báyìí ló tó ṣe sùjúdù, bí ẹ bá ṣe báyìí kò ṣe sùjúdù, bí ẹ bá ṣe sùjúdù kò nírun. Ẹ̀sìn náà fẹ́ràn Muhammad yẹn sallallahu alaihi wasallam. Tó tó bá náà tábà wá gbó tábà ẹ̀ pé ìforíkalẹ̀ méjì níbẹ̀ níbi sùjúdù, níbi rákà kan ìforíkalẹ̀ méjì ló wà rákà kan àbí?
Ìjòkó ń kọ́.
Tábà foríkalẹ̀ lákọ̀ọ́kọ́, á jókòó ká tó foríkalẹ̀ kejì. Sẹ́rí jòkó gangan, bí yóò bá jòkó kò nírun. Ló fi jẹ́ pé ìjòkó yẹn, ó jòkó débi pé bọ́sí sí báyìí òní àwọn eegun ó padà sí ayé rẹ̀. Bẹ́gùn bá padà sáyé rẹ̀ ọ̀ nírun. Àwọn yẹn máa ń kí bẹ́ẹ̀ dáadáa táwọn náà sì máa ń rí wọn. Lẹ́nu sí Allahu Akbar yáyí yáyí, kí ni nǹkan lójú ẹnu bẹ́ẹ̀ sí yáyí Allahu Akbar tí ò dá lẹ́yìn bí èsèré pẹ̀lú gómìnà ní kí o yá sí yáyí. Èèyàn nírun o, èèyàn jòkó ni. Ìjòkó eréṣì méjì ló wá wà. Ó ní bá ti gbọ́rọ̀ jòkó, kìí sí pẹ́sà ti jòkó. Ẹwọ́ jẹ̀mọ́ ìyẹn ní chọ́ọ̀kì lọ́wọ́ ni. Kí lè léyìí? Tírì wọ́n kan àbí? Wọ́n ní kéèyàn kọ tírì, ó wá sí yáyì, wọ́n máa kẹ̀ fún ọ láìsí kejì. Wọ́n ní kéèyàn kọ tírì wá sí yáyì.
Bọ́ọ̀lù kọ́.
Bẹ́ẹ̀ ni ó sì jọra wọn náà sí wọ́n máa kẹ̀ fún yàn. Bọ́rọ̀ jòkó ṣe rí nù, àfikọ́ jòkó bá nẹ́bí ṣe jòkó. Ó ní sọ́lù kàmọ́rọ̀ ayé tún mú ní sọ́lù bẹ́ẹ̀ bá kírun bẹ́ẹ̀ ti mí ní báyìí kẹ́ kí.
Sallallahu alaihi wasallam.
So tí wọ́n fẹ́ jòkó sọ orí méjì ló wà, erísì méjì ló wà fún ìjòkó tí ń bẹ láàrin ìforíkalẹ̀ méjì nìkan nú ó. Ọya alákọ̀ọ́kọ́ ẹ̀hẹ́n yóò kàn báyìí, ẹ̀yà jòkó bá alákọ̀ọ́kọ́ nù. Láàrin ìforíkalẹ̀ méjèèjì èyàn lè jòkó báyìí kó tó wá foríkalẹ̀ míì. Tó bá sì wù ú yóò jòkó lérè léyìí, yóò nà ìdúró èmi mi ó le. Èyí tẹ́ fojú ayé wọn exercise kò jù báyìí lọ. Ẹlòmíì exercise yóò wá gbé ọrùn sí gbé sí àyè tí wọ́n ní fọ́nkọ́ bọ̀ mẹ́. Wọ́n sì fọ́nkọ́ bọ̀ náà ayé lọ́rọ̀ ti jẹ́ ọ́sìn náà tán ní tàìlẹ̀ kí àwọn ọlọ́lẹ̀ ọ practice ẹ̀ nígbà tó ṣe lè náà fún ó lé ilé má ti jí láàárọ̀ báyìí, má ti jí láàárọ̀ ní kọ̀kọ́ ṣe títí títí tí tó fi mọ́ wọ́n náà bẹ̀rẹ̀ rẹ̀ nísìnyí. Yìí tó wọ́n fi ń sáré káàkiri gbogbo kélé lè wọ́n Ṣàngó eré ní ọkọ̀ máa ṣe náà bẹ́lẹ̀ bá ti yanjú máa sáré káàkiri, àmẹ́lẹ̀ tí yanjú wọ́n sáré káàkiri. Exercise kan lọ́tọ̀. So ìjókòó méjì yìí lèyàn lè jókòó láàrin foríkalẹ̀ méjì. Tí ẹ bá dìde bí foríkalẹ̀ méjì, bàbá jókòó yìí tán, ó wá ládùú àtàṣe agbọ̀ ọ̀sàdúrà mi foríkalẹ̀ níbi ìjókòó yìí láàrin ìforíkalẹ̀ méjì ká tó foríkalẹ̀ ẹlẹ́ẹ̀kejì.
Ìjòkó tó wà láàrin òkèlè méjì.
A ní rọ́bì, èyí tó simple jù náà nífẹ̀ẹ́ gbọ́nà mọ́mọ́ rọ́bì ìfìrílì rọ́bì òyìnbó wà náà
Ọ̀tọ̀ lẹ́ẹ̀mejì.
ọ̀rọ̀ méjì àbíkọ̀ mẹ́ta, ó wà foríkalẹ̀. Tí a foríkalẹ̀, èyí wà dé fẹ́lẹ̀ kẹta.
Ẹgbẹ́ tí fẹ́ ẹgbẹ́ sí ìgbà.
Bẹ́yẹn bá dìde fẹ́lẹ̀ kẹta, kéèyàn tó dìde èyí ó jókòó. Kèé ṣe pé lákọ̀ọ́jọ́ ẹ̀sìn èyàn foríkalẹ̀ báyìí báyìí, ìforíkalẹ̀ lẹ́ẹ̀kejì àbí ní wọ́n ń lókè Allahu Akbar, wọ́n ìṣe bá wọn ọkọ̀ jókòó náà, ó sì báyìí Allahu Akbar, ó jókòó, ó jókòó dáadáa, ó sì àṣì báyìí. Èyí kan dìde lókè bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n sáré bá Ànábì tí ń kírun, Ànábì máa ń jókòó báyìí, ó sì àlókè náà. Ó tún wá kù kan àtá ìrun tó bá jẹ́ mẹ́ta àbí tó bá jẹ́ mẹ́rin, àtáyà mẹ́rin ló wà mẹ́. Àwọn bá ti látàyà méjì, àtáyà alákọ̀ọ́kọ́ ó ní irú ìjòkó tá jòkó mẹ́, èyí kan jòkó o. Àtáyà ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ rákà mẹ́ta àbí ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ rákà mẹ́rin, ìjòkó náà ọ̀tọ̀ ni. Àmọ́ ní ìlú bá jẹ́ mẹ́ta àbí jẹ́ mẹ́rin tó látàyà méjì, níbi àtáyà alákọ̀ọ́kọ́ ní tá bá jòkó, irú ìjòkó yìí lá jòkó. Ìjòkó yìí nìkan ẹyọ kan tó wà fún un lámàhálà àbíkọ́ màmá sí ìjòkó lẹ́yìn ni ọgbọ̀rọ̀ ọmọ ni ọkọ̀ ẹwà ní sìn bọ́ ti kọ́ bá ti kọ́ tú wọ́n lọ kọ́ yìí náà. Tó bá jẹ́ pé ìta fẹ́ fi sálámà, tó bá jẹ́ rákà ẹlẹ́kẹta àbẹ́lẹ̀kẹrin tàbí sálámà, eléyìí ní sí eléyìí wà bó ti wà yìí, ẹ wá sọ ìsíbẹ̀ wọn,
Sábẹ̀ tán.
ẹ fi sábẹ̀ tán, ẹ jòkó lé, ó mọ̀ lé ẹ́ Àwọn ẹ̀dí kan wà nílẹ̀. Bọ́ ti jónú o. Kò wá rọ̀ mí lọ́rùn, ọ máa ṣe practice ẹ̀ láti sin wá ti délé tọ́lọ́run fi ní ọmọ Ọlọ́run. Tó bá já sí pé àwọn ọ̀nà kan ń bẹ tẹ́pẹ́ méjì náà ni wọ́n, bí àwọn nẹ́fìlà tá máa ń kí, bí ìrun jùmọ̀, bí ìrun àsùbá, tó ẹgbẹ́ àtáyà kan ló wà mí òun, àtáyà tiẹ̀ tàbí sálámà, àtáyà bá ti jòkó bí àtáyà ẹlẹ́ alákọ̀ọ́kọ́ níbi ẹlẹ́kejì lájòkó fóun, a ní jòkó tọ̀wọ́n yẹn fún un. Olóòdó máa bí táwa ń sàtáyà, bó láti sọwọ́ wa, níbo lọ́wọ́ wà, eré ìtàbá ìlágbọ́wọ́lé bá nàbì ṣàlàyé, kìí ṣe eré erékún, eré ìtàbá yìí ni. Eléyìí ẹ̀ ní dì rárá, ọwọ́ sí ẹ̀ ní dì, ẹ kàlẹ̀ bàbá ẹ gbé báyìí ni. Eléyìí lẹ́ dì, ẹ dì lọ báyìí, ẹ sì dì yìí, ẹ sì dì yìí, ẹ sì dì yìí, eléyìí wa náà. Ẹ wá rí eléyìí ẹ̀ náà, àròyé wa mẹ́mẹ́ lọ́dọ̀ àwọn àfà, àròyé ìbẹ̀m̀bẹ̀. Àwọn kan ní bẹ́sẹ̀ ìnádúró náà lélẹ́yìí, ẹ̀ ní mi, àwọn kan sọ bẹ́ẹ̀, àwọn kan ní irọ́ ni o, ẹ máa mi. Àwọn tó tún wá lé máa mi, ó tún wá yàtọ̀, àwọn kan bẹ́sẹ̀ máa mi rè. Àwọn kan bẹ́sẹ̀ máa wọ́n wọ́n. Àwọn kan ní irọ́ o. Wallahu ta'ala a'lam. Èyí tó lálàáfíà tẹ́mi rí òní báyìí.
Go fast.
Ẹ ma fast ẹ̀. Kìí sí báyìí. Kìí sí báyìí. Kìí sí báyìí. So eléyìí la máa ṣe. Àtáyá, tabaka àtáyá tán, tó ẹgbẹ́ bí táti sálámà ni, a ka sọ̀látù Ibrahimiyya. Tàbí táti sálámà ni, a tún wá kó aṣọ níbi kan mẹ́rin.
Mẹ́rin.
Lẹ́yìn ìgbà yẹn, a wá lè tọrọ tó bá wù wá. Àtọ̀rọ̀ tó bá wù wá níbẹ̀ náà. Ibi irun, eré irun láti máa ń ṣàdúrà. Àì ṣàdúrà ní ìgbà tó bá kírun tán. Àwọn tá máa ṣe tá bá kírun tán, Ànábì ti kọ́ wa. Kò ló jẹ́ pé kò bá súnà mu ká kírun tán ká ṣe báyìí, kò bá súnà mu. Kò bá súnà. Gbogbo tó bá fẹ́ tọrọ pátá, tọrọ ní orí irun, ó lè tọrọ níbi ìforí kalẹ̀, ó sì lè tọrọ níbi àtáyá ìgbẹ̀yìn, ìyẹn lè tọrọ mẹ́. Ó kù sálámà. Bàbá sálámà, Ànábì sallallahu alaihi wasallam, àwọn sọ̀hábà sálàyé sálámà Ànábì. Wọ́n tánà bá sálámà sáwọn, àwọn táwọn wà lẹ́yìn, àwọn máa ń rí páríkì Ànábì báyìí. Ó tàn pé táwọn fẹ́ sálámà kí wọ́n fẹ́ sálámà alaikum sálámà. Torí ẹ tó wá sí ọ̀sálámà sálámà, sọkùn ní páríkì rẹ̀. Ẹlòmíì tó wá gun kíkọ jẹ́ ewé. Wọn ò ní máa ń rójú rẹ̀ bá. Wọ́n ní páríkì ẹ̀ máa rí, kò ní kíkọ́ kọjú sí wọn. Assalamu alaikum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yẹn lè sọ bẹ́ẹ̀. Torí tabarẹ́ tó sọ bẹ́ẹ̀ mú níta, ká máa wà aláìmọ̀kan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Yẹn lè sọ bẹ́ẹ̀. Assalamu alaikum wa rahmatullah. Ìyẹn lè sí Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu sí àyè. Tẹ́wà ní Assalamu alaikum wa rahmatullahi lásán yàyè. Tó wá sọ pé Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Àmì ìdí mi ò rí Assalamu alaikum mi ò rí yìí. Ẹgbẹ́ ọ̀tún méjèèjì lẹ́yìn máa sálámà sí, èyí sálámà síwájú o. Èyí sí báyìí. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Tàbá sálámà tán, ǹjẹ́ nu súnà ló wà ká gbẹ̀rí wa? Kí tàbá ti sálámà tán, só wà nu súnà ká gbẹ̀rí? Ǹjẹ́ tí wọ́n á gbẹ̀rí, ó ṣe bídíà? Kí wá sínú súnà? Kò sínú súnà Nabi sallallahu alaihi wasallam. Kíkà sí kíni ká gbérí. Àmọ́ tí ẹ bá gbé tó lẹ́nu mi bá bá kí lè táìsì iná ṣe kíni yìí yóò tó gbérí. Ó túnmọ̀ pa ti sọ́ di súnà nù. A sì gbọ́ orí dẹ̀ lílò fún tí wọ́n pé ibi tí èèyàn ti kírun, èèpẹ̀ ìdọ̀tí yíyàn, èèpẹ̀ yíyàn ní iwájú ọlẹ́gbàánù. Àmọ́ àti wá sọ́ di súnà ní pé gan bàbá kírun lérí rọ́ọ̀gì kan tẹ́kọ́ mọ́ tí nǹkan kan èèpẹ̀ ọ̀kan kò sí ní iwájú wọn. Àwọn ọmọ mi bá kírun gan èèpẹ̀ kan yọ̀ níwájú rẹ̀, ẹlòmíì tó wá sí ráyè kò sí lára rẹ̀. Àmọ́ tí ìdọ̀tí bá yára ẹgbọ́ yìí dáadáa o, tí ìdọ̀tí bá ní tó bá yàn lè sí nìyí, ẹ̀yẹ lè ṣe. Torí tí ń sọ lẹ́yìn náà, ẹlòmíì lè challenge yẹn ní orí rẹ̀. Bàbá kírun tán kò sí lára rẹ̀, kò sí lára rẹ̀, kò sí lára rẹ̀. Ẹ wá lè wò pé kí náà burú bẹ́ẹ̀, téèyàn bá tè máa sọ pé kò sí lára rẹ̀, àwọn àsìkò kan ń bọ̀ wá táwọn yẹn bá ń dákẹ́ tí wọ́n máa sọ báyìí, ẹni tí ò bá ṣe Wọ́n sì máa rí ń jà. Èmi tí wọ́n ti náwó sí mi yá ìdí mi gbárí tó jẹ́ pé dàbí ìjà. Àwọn afẹ́sọ́dẹ̀sì nu. Tó bá yẹ pé ẹni tí àti ìrira rárá, àti ìrira lónìí rárá, ó sì yẹ káàkiri kápọ̀ kò sí tó burú mẹ́wọ̀. Ṣẹ́gẹ́tì àsàlámù àlékún àfìlà níbo lẹ́dẹ́ gbàtẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ lẹ́tọ́ kéèyàn má bá wọ́n jò ní èèyàn lè bá. Àmọ́ tá à ń sọ ni pé ká máa sọ di pé à ń sára báyìí dé, ó yẹ wá kí ayé lọ́wọ́ àwọn nísìnyí. Tí èèyàn bá wọn sọ nǹkan báyìí láti sin lọ, yóò padà wá yá táwọn yóò sọ di ẹ̀sìn máa lọ. Èmi ò sọ pé mo perfect. Bí mo ṣe sọ yìí, tí ẹ bá tún láwọn àfa ẹ̀sìn tó ṣàlàyé, èyí tó pín ní ìyá yín ẹnu ètò mẹ́nubà, ẹnu ètò mẹ́nubà. Àmọ́ bí mi ṣe máa ni mo ṣe àlàyé yìí, mo ṣe rárá sí yìí náà, ẹ jẹ́ ká gbìyànjú kí a máa lò bẹ́ẹ̀. Mo pé tí
Lórí àtàyà yẹn tí kàtàyà tá mi kà yẹn, bàtàyà táwọn yẹn máa ń ṣe.
Salaam alaikum.
àtàyà tí àwọn kan tí àwọn àtàyà kan tó kọ́mọ̀, àtàyà tó lè àsákìyà tó lè, kò sí kan tó burú mẹ́. But àwọn èèyàn wọ́n máa ń rò pé òun kọ̀rẹ́tì, torí pé ọ̀pọ̀lọpọ̀ tíra táwọn èèyàn ń kà lónìí, bí àwọn tíra fíkù tẹ́ fi kọ́ àwọn kéèkì, wọ́n yìí sábà fi síbẹ̀. Lóòótọ́ ni. Èyí àmọ́ èyí tó kọ́mọ̀ jù tádé máa ń sọ tí máa ń ṣe òun ni ètò àmì àtàhíyàtù wàtọ̀yìbáàt wàsọ̀làwàt, àwọn yìí ló kọ́mọ̀ ló wà níbi àwọn tíra. But èyí táwọn náà bá láwọn àbáyìí tán ṣe oníwà àtàhíyàtù lillah, àzákìyàtù lillah, so àwọn so náà wà òkè. So awesome.
Salaam alaikum.
Àdúrà ìbẹ̀rù.
Àdúrà bí wọ́n ẹ́
Ẹ ṣeun nípa ẹ̀dàkùn nípa
Ṣé èyí wọn sọ Yorùbá ni àbí?
okay.
ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí, distance tí a fún sáfù sí sáfù, ó máa ń jẹ́ ìnira tàbá fẹ́ ṣe sùjúdù lórí ọwọ́ tàbí kan báyìí. Distance máa bẹ láàárín sáfù wájú pẹ̀lú sáfù tó tẹ̀lé, ìmọ̀ ọ́ bàbá jùlọ fẹ́ tó bá ga débi pé kò sókun tó fẹ́ ṣe ìgbọ́n yìí. Ẹ ti kọ́kọ́ fún ara yín gbàgbẹ́ tó sáfù ṣẹgbẹ́ bá gbé yòó fún èyí ò rí bí ṣe báyìí, àmọ́ ẹ ti fún lérí sáfù, ẹ wá lọlẹ̀ bẹ́ẹ̀ nínú lọlẹ̀ bẹ́ẹ̀, kò sí àyè tí ìgbọ́n fi wà ní ẹgbẹ̀gbẹ́ straight tó bá wà báyìí, tó bá lọ tiri láti máa kọlu ẹ̀tọ́ àwájú, ìgbọ́n yóò padà máa kan ekún yìí.
Àwọn lè lágbìyànjú ká ṣàkíyèsí. So ká ṣàkíyèsí àwọn tó bá jẹ́ imam tó fẹ́ lè àwọn èèyàn òní wọ́n ṣàkíyèsí. Ṣé ẹ rí káfẹ́ sọfáfú kátó báyìí kẹ́sì wọ́n báyìí lọ kò wá òkè ẹ̀ tẹ̀ nígbà lọ́rọ̀ ara yín àti ìṣẹ̀wọ̀ ṣẹ̀ṣẹ̀ báyìí. Tí ẹ bá ṣe ẹsẹ̀ báyìí, ẹ tó bá tó ó náà tó ṣẹ̀ báyìí, ó náà tó báyìí. So a bàbá bàbá bá ní a lè free. And again, tá a bá ti ń dìde níbi ìforíkanlẹ̀, níbi ìrùkú, tá a bá ń padà sókè, àwọn ẹsẹ̀ wa á tún sókè nìyí, á tún máa balance padà, á tún máa balance padà kó kọjú sí kíbúlà, káwọn èèyàn sì flat mọ́ra wọn. So bọ́n tó sáfù. Bàbá wàá sọ̀rọ̀ lọ́wọ́
Ẹ dákun, ẹni tí bóyá nísìnyí wọ́n miss rákà kan. Ṣé ẹni tọ̀hún sùjúdù mẹ́ta ní oṣù báyìí àbí méjì? Báyìí wọ́n miss rákà kan nísìnyí, wọ́n ti kí rákà kan sẹ́yìn kí èèyàn tó dé. By the time tí èèyàn bá san rákà the last one yẹn, sùjúdù mẹ́ta ló kù tí ẹ kí èèyàn san ní àbí òní.
gbogbo tí lápèjú nísìn inú mẹ́ta
Àbá sọ́rí kí ẹ tó dáa kó kíkà fi kún béèrè rẹ̀ náà ni ó papọ̀ náà ẹ̀rù sọ́pọ̀ kó má jẹ́ wọn gẹ́gẹ́ bí èèyàn bá mọ́ fún mi sí ó bá ẹyọ kan ẹ̀gbẹ́ méjì ló sàn pa. So báyìí lómi sì máa ń kí tó wá fẹ́ kí ẹrú kó jòkó lálákọ̀ọ́kọ́ yẹn tó wá jòkó di last one. Ibi tó bá lè tó fẹ́ kí ó bóyá wọ́n kí ó sókè lẹ́yìn alákọ̀ọ́kọ́ tẹ́lómi bá fẹ́ san méjì yẹn náà tí yóò kí ó sún yóò kí fati àti sọ̀rọ̀ àkànnà sí méjèèjì yẹn tó kù náà ni ara àkànnà ọ̀rọ̀ tó fẹ́ bèèrè náà.
tí èèyàn bá bá ẹ̀rùn báyà bá gbé lápèjú nísìn, èèyàn bá rákà ẹyọ kan, okùn méjì àbí àwọn àfáà pín sí méjì lórí ẹ̀. Ìkọ̀kan ni wọ́n mẹ́rin wá, àmẹ́rí òun ni létà àfáà wa Fawzan wọ́n láwọn ẹ̀rí òun kankan náà jọ sọ òkú sọ́nà méjì. Èyí tó lálàáfíà pé èyí tá a kọ́kọ́ bá tí mọ́mọ́ kíhùn tá a bá lẹ́yìn mọ́mọ́ ẹyọ kan òní, òun làwọn òfin sí number one ti wá, òun ni last tí wọn bọ̀ òun ní jẹ́ first rákà tiwa. Ó fọ̀ pé tábà dìde lọ́wọ́ sábà dìde rákà ẹlẹ́ẹ̀kejì la dìde fún un. Bó wọ́n sí máa ń kí rákà ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ẹ́kẹ́ fatia kéèké súra ẹ̀sìkè jáde bá kéèké ẹ̀kẹ́ sára ẹlẹ́ẹ̀kejì ni. So bá sí lọ lẹ́nu rákà ẹlẹ́ẹ̀kejì lọ, ẹ̀ẹ́kẹ́ bí rákà ẹlẹ́ẹ̀kejì láti máa ń ṣe àtáyá ìrẹ̀lẹ̀ yóò ti àtáyá. Tó bá ti di báyìí yóò dìde fún ẹlẹ́ẹ̀kẹta, yóò ké sọ àlátán. So yóò ké fatia lásán.
Gbé wọn lé mọ̀.
Afa.
No.
Tó jẹ́ bọ́tà ìdí tó sọ tó fẹ́ lágbàá jù. Wọ́n ní gbogbo ẹ̀tọ́ tó yí màmú tó bá tẹ̀ pé ọba máa fẹ́ẹ̀lì màmú kọ́ra kó fẹ́ dá pọ̀ jù. Torí ìdarí àtàdarí ẹ̀ pé a fẹ́ tẹ̀lé ìmáàmù àbí?
No.
Aláàbá tí wọ́n wá sí nǹkan tó ní ọmọ wí tí mọ́ bá ti wá wí àwọn tó tẹ̀lé tí ọba wí sí wọn nírun tó pé ọ̀dá kí.
Jazakumullah khair. Ìrun tí gbogbo ohun tí ẹ bá kí, tí ò bá kí, tí ò bá ṣe du'ahu al-istiftah, tí ò bá ṣe kọ́lá bí wàá mọ̀ fìlẹ̀ ìrun rẹ̀ bàjẹ́ o, ó nírun, àmọ́ ládàá àrùn ò ní pé. Tí ẹ bá wà lẹ́yìn ìmáàmù náà, èyàn ò wí, àyàfi tó bá jẹ́ sí pé kéèyàn tó dé ìmáàmù ti ń ka kéwú lọ́wọ́. Tí mo bá sì ti ń ka kéwú lọ́wọ́, á dákẹ́ ni àbọ̀sọ̀ mọ́ ní máa ń kí àgbébá sókè, àmọ́ ẹgbẹ́ àjọ bẹ̀rẹ̀ rún ní àwọn náà wí.
Akézókè.
Tí ọba mọ̀ nǹkan tí ọba jàmbá tó yẹ pé ìwọ̀n lọ ṣáájú.
Tí ó bá wá mọ́ iná ni inú là ń sọ nísìnyí, ó wá bá ìmáàmù, òun bá ìmáàmù tí ń ka súrà lọ́wọ́ lòun wá wọlé. Ìgbà tó ti bá tí ìmáàmù tí ń ka súrà lọ́wọ́ ni kò ní bá wọn wí. Tó bá wọ́n jọ bẹ̀rẹ̀ pẹ̀lú ìmáàmù, òun ó kà.
Tí mọ̀mù bá kà
Ókè, ìmáàmù wá kà, ìmáàmù kan gbé fátíà ni, òun kan gbé fátíà ni, gba á lísìn sí fátíà ìmáàmù, kò ní àti khalafa ìmáàmù nìyẹn.
ẹ mọ̀mù kan bẹ̀rẹ̀ ká òun àkòní kan
Torí pé wọ́n ti máa ń ka súràtù fátíà lọ́wọ́, agbọ̀rọ̀ máa gbọ́n tí gbọ́ ó dẹ̀ súràtù fátíà kìí sì gbọ́, ó lágbára ju ìwáwò yẹn lọ. Tí mọ́mú bá ti kà á, àwọn ò ní kà mọ́, àmọ́ kò bá wa jẹ́, òun ò bá wa jẹ́ tiẹ̀ ṣùgbọ́n àwọn ò ní.
Dákun
Ẹ̀dàkẹ́ ní sùúrù, ẹni sùúrù.
tó le nǹkan tó le jù àìsàn sí gbogbo àti wá sí ayé ànábì ayé Musa kò lọ́rọ̀ bẹ́ẹ̀. Irun ní important.
Bẹ́ẹ̀ni,
Ta ló bá Musa ta ló bá ànábì? Irun ló jìnnà kódà wọ́n ti ń dá sàlátù lẹ̀ tó yẹ kó kóbi wọ̀ kọ́ wọn. Káàní aago bá ní bàbá tí àdúgbò rẹ̀ láwọn Ọlọ́run gbà. Ẹ̀ kọ́ wọn, ètò ní ìlà wọn kọ́, ètò ní kíní wọn kọ́, wọn kàn ń sàlátù wọn kàn jẹun. Olóòlà jẹ́ ká tó fúnra wa.
ọ̀rọ̀ ni
Irun important fẹ́ dà torí kò sí yóò kọ́kọ́ béèrè bá wọ́n ní tí ó kọ́ béèrè bá wò kéwò àmọ́ àsúnmọ́ àfa.
bẹ́ẹ̀ àwọn náà ni.
Àmọ́ ìtọ́ wa sọ pé ẹ tó bá kó tó ṣe alákùbárú tó ní tí ó tún wí tó bá jẹ́ mọ́tẹ́ pé a ti sọ pé a tẹ̀lé ìmáàmù ni ọkọ̀ bàbá ẹjọ́ sọ́nà abẹ́rẹ́ ẹ ká sọ̀tún fúnra wa o. Náà fi ní ìmáàmù ò ṣe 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 pé ẹ máa torí orí tí wọ́n fẹ́ jẹ torí ẹnu bàtà dáyé wọ́n ní ẹ máa ń jẹ ìmáàmù bí kan tó bá ní wọ́n ìmáàmù kan ẹni wọ́n jáde ọdún 10 tí wàá mà lọ ni ọdún 10 tí ó fi gbá ìmọ̀ lọ́dún tó máa dé sẹ́bílì sí wọ́n pa ẹ̀rọ ní ìmáàmù ẹnu mẹ́sì mú kó tọ̀sọ̀ yìí. Ọlọ́kọ̀ fẹ́rí sàlámù alaykum.
Nípa iṣu ìmáàmù gbé, ó láwọn nǹkan tí mọ́mù gbé lé ìrun o, ó láwọn nǹkan tí ò gbé, ó láwọn nǹkan tí mọ́mù gbé, ó láwọn nǹkan tí ò gbé. Irú ìta sọ nísìnyí, tí ò bá ti rí wí lẹ́yìn, ó ti kọ́fà rẹ̀ nù. Tí mọ́mù bá mọ́mù èèyàn ká fátíà, pàtàkì lọ ibi tí mọ́mù ti dákẹ́ tí ń ka sọ́tù fátíà ní gẹ́gẹ́, èèyàn wá kàtẹ̀yàn, èèyàn gbọ́dọ̀ kàtẹ̀yàn o, èèyàn gbọ́dọ̀ ká ìmọ̀mù gbé yín o, tí èèyàn bá fi lè ka ilé èèyàn nírun. Àyàfi tó yẹ pé kéèyàn tó kà tán ni mọ́mù ti lọ sí sùjúd nìkan ló kù. Now, oya abẹ̀dá ló báyìí. Last question.
Níbi àdúrà lórí
Àdúrà tẹ́sọ.
Now,
Tí wọ́n bá dìde láti rùkú, àwọn àfáà mi máa wọ pé èèyàn á káwọ́ sí àyà, èèyàn á dáwọ́ sílẹ̀.
okay. Okay, okay.
Jẹ́ tí àwọn fẹ́ dìde láti sùjúd aláwọ̀kọ́, èèyàn fẹ́ dìde sókè padà fún rákà ẹlẹ́ẹ̀kejì.
Okay. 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 Okay.
Àwọn máa ń ṣe, àwọn máa ń
Ẹ̀yìn fi kókó parí lápò, mo fọ́nà bẹ̀rẹ̀ tó táìmù.
Ṣé ọ̀rọ̀ bí kábàárà aláàkọ́ tẹ̀sán lẹ́kọ̀ọ́ bí èèyàn bá ìmọ̀ tó ti wà ní orí ìrùkù, so kò clear sí mi mọ́ nígbà ẹni ìyẹn sọ̀rọ̀ Allahu Akbar yóò dá alápá ẹlẹ́ẹ̀kejì ọmọ ẹ̀ sọ.
Síwájú ọ̀rẹ́. Okay.
Na afa mi lè kún afa mi lè kún afa mi lè kún.
Ah. Eh? Inú ilé, èyàn lè tẹ̀lé o.
Ẹ lè kún.
Èyí lè fi kúmọ́ dáúdá.
Ibi àdúrà tí wọ́n ní.
A ní fi kúmọ́. Mo ní fi kúmọ́.
Kákà filẹ̀
Àdúrà tí mo ṣe lórí ìrun mo sọ.
Ọ̀gá alábà. Àmọ́
Ní òbí Yorùbá ṣàdúrà ni.
ní fi kúmọ́. Ah.
lọ káwọn fi kọ́ àmì òní lẹ́ẹ̀fẹ́.
Èyí lọ bí kan.
Yorùbá lè Yorùbá kọ́ ayé lókè lókè ni.
Àti kan yóò ní wọ́n ti mọ̀ yíò pé wọ́n níbi wà sáàdúrà.
Àmì ìwà.
Wọ́n fi kúrò kankan. So tí ẹ bá dìde níbi rùkúrù tó dìde dúró, Àwọn àfáà ṣàlàyé bẹ́ẹ̀ púpọ̀ pé ọwọ́ tá a gbé òun ní sí àyàrá gbọ́wọ́ sí ní àbádàlẹ̀. Ìyẹn tá bá dìde kúrò níbi òkú, ìyapa mẹ́mẹ́ àdìsí kan náà ló wà fún. Àdìsí yìí làwọn àfáà wa kálukú gbọ́ yé lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Torí bá Ànábì ní kí àwọn eegun ara wa kó wà bí ó ti wà, ó ń làwọn kan gbọ́ yé sí pé bó ti wà tẹ́lẹ̀ ká tó wọ orí ìrun ni káàsì tó wọ orí ìrun àdáwọ́ sáyà àwọn sọ báyìí. Àwọn kan ń bó ti wà tẹ́lẹ̀ ká tó lọ sí òkú tó léyìn òní ìtọ́nà bá ní kíyàn gbọ́yé nínú àwọn ọ̀rọ̀ àwọn afá méjì àmì ìtẹ́mi gbọ́yé òní bí ká dá padà sí àyà eléyìí wọn fàjà. Ẹlẹ́ẹ̀kejì, tá bá fẹ́ dìde, tá bá fẹ́ ṣiṣẹ́ láti ha méjì náà ló wà. Èyàn lè dì kúkú kó fẹ́ dìde, èyàn sì lè tẹ́wọ́ kó fẹ́ dìde. Níbi káfẹ́ afẹ́wọ̀ ọ̀run pẹ̀lú ìmọ̀ràn tó ti wà rúkú, kábà méjì láṣe. Kábàrà alákọ̀ọ́kọ́ fún tẹ̀kíbátì ihram tá alágbọ̀rọ̀ má ṣe Allahu Akbar. Kábà ẹlẹ́ẹ̀kejì òun lálọ́ fi bá wọn níbi rúkú.
Àmọ́ ẹ̀ gbọ́dọ̀ tẹ̀ lágbà lágbà.
Alágbàlagbà kò ní ìgbò ààbẹ̀bẹ̀ òun ló sí mẹ́fẹ̀ náà.